Wá ní láì ṣe pé ń ṣàjọ̀dún àwọn àpòṣe. Èwo ní kí ló ṣẹlẹ̀? Somebody should talk to me.
Daddy, nǹkan tèmi mọ̀ ni pé wedding Saturday yẹn kò lè hold.
Nǹkan tó ń tẹnu mọ́ látàárọ̀ náà nìyẹn. Kí ló fà tí òfin lè hold lèmi ń béèrè lọ́wọ́ yín.
Ask him.
Ìgbọ́ him.
Brother Amos, talk to him. Tell him why. Ẹ sọ fún wọn now. Okay. You don't want to talk? Then I will do the talking.
Better.
Máa sọ fún yín, sir.
Please do the talking. Kí ló ṣẹlẹ̀?
Daddy, ṣé mọ̀ pé Yorùbá náà ló máa ń sọ wípé iná ìṣìṣì kì í ṣe kí ni, sir?
Yes. Kì í ṣe kí ni níwájú ta ni? O fẹ́ máa bí mi kí n máa dẹ́ ẹ lóhùn. Irú ìbàjẹ́ wo nìyẹn? Wàá sọ òwe Yorùbá di call and response mọ́ mi lọ́wọ́. Ah, wọn náà wàá parí ẹ̀fún rẹ. Kì í ṣe kí ni?
Kì í jóni lẹ́ẹ̀mejì.
Better.
Ṣé dẹ̀ rí? Ẹ mọ̀ pé mo ti sọ fún yín pé mo ti ṣe wedding rí.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ tẹ́lẹ̀, mi ò lè jẹ́ kó tún repeat ara ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bro John, mi ò kàn sọ fún yín gbogbo gbà yẹn ni o. Kò lè perform.
Wọ́n lè perform?
Kò lè perform.
Ṣolórin ni wọ́n ní pé wọ́n lè kọrin àbí wọ́n ṣe performing art?
No, kò lè ṣe bí ọkùnrin.
Ok, wọ́n lè.
Exactly, sir.
Wọ́n lè kàkàṣì.
Yes, sir.
Ah, kí ni yẹn máa ń dùn obìnrin gan. Ẹ kí ló wà fi kan Brother Amos?
Mi ò lè take second risk of going into a second marriage wípé kí same thing tún wá repeat rẹ̀. Ó mo sọ pé kó túmọ̀ mi, kó gbórin mi, kájọ máa jó lọ.
Ṣé kó súnmọ́ mi, kó gbórin mi, káàjọ máa jó lọ o.
Abba ṣùgbọ́n, my dear, mo ń perform and that's all.
Pẹ̀lẹ́, Ọláyínká ju ààyè pẹ̀lẹ́ ọjà àbá ṣùgbọ́n àbí kan dààmú ẹni bẹ̀rẹ̀ kójó ló yẹ kó fi sí.
Ìgbà tẹ́yìn náà dẹ̀ wá sọ di orin kan.
Wàá tí wọ́n bá forin gbé àbí kan mú ẹni.
Wo nu ẹnu ẹnu, irọ́ ló ń pa. Bíjọ́ náà ṣe sọ́ngbà yẹn nìyẹn o. Ṣé rí, ẹnu ò ṣe, ẹnu ò ṣe, ariwo kọ́ ni music o.
Bẹ́ẹ̀ ni, ẹni tí barẹ̀ ló máa ń pariwo, ariwo kọ́ ni music o.
No be only you we go make am. Jẹ́ gbọ́dọ̀ Rose ta ló help o. Daddy, ṣẹ́rí iṣẹ́ ọwọ́ mi sà, ó ń fọhùn bí ènìyàn.
Pẹ̀lẹ́.
Ó dúró ṣinṣin sà.
Bẹ́ẹ̀ ni, ò parọ́, Adékúnlé Gold. Pẹ̀lẹ́, nísinsìnyí náà, Amos baba ńlá baba Odùbẹ́kùn.
Ọkùnrin lẹ̀ ń ké sí yẹn sà.
Amos baba ńlá kú baba Odùbẹ́kùn.
Èmi ẹkùn tágìrì.
Ẹkùn tágìrì. Wo Rose, tó bá wò dáadáa, bá a ṣe wà bí látàárọ̀, bó ṣe jókòó yìí, ó ti perform artist méjì láì sẹ́ni tó gbéṣẹ́ ràn. Ayéfẹ́lẹ́ mo ti gbọ́n bì, mo tún gbé Adékúnlé Gold nísinsìnyí, ó lè perform. Amos á lè perform.
Mi ò lè gbà, Daddy, mi ò lè gbà rárá.
Ẹ wò daddy, ṣẹ́rí ọ̀rọ̀ Ọlọ́run ni èmi ń tẹ̀lé sà. Ṣé òun kí Bible sọ pé leave the bed undefiled.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi sọ fún Rose pé tí ò bá ti lè accept me by faith, tí ò bá ti lè marry me by faith, then kó fi sílẹ̀.
Sorry Rose, pẹ̀lú nǹkan tó sọ yìí, ó ní point o. And as a prophet, mi ò lè ní kó máa ṣe nǹkan tó lòdì sí Bíbélì. Nǹkan tó sọ yìí, òótọ́ lóòótọ́, ó wà ní Bible. The bed must be undefiled. But jẹ́ kí n bí Amos, mo fẹ́ kó sọ fún mi as your prophet. Má gbọ́dọ̀ fún mi. Kó sọ fún mi. Can you perform? Yes or no?
Daddy, iṣẹ́ ọwọ́ mi ó dúró ṣinṣin síbẹ̀ sẹ́. Mo mọ nǹkan tí mò ń sọ.
O lè perform.
Gidi.
Dídé náà dẹ̀ ń wẹ̀. O tún fọwọ́ bò ní. Ká sókè.
You are a bad boy.
Now tell me, are you a talk and do person or you are just mere a talk and talk personality?
Daddy, beyond your expectations, sir.
Ẹ wo Sister Rose, ṣe rí, ẹ má fojú di àwọn brothers in the church. They can do all things through Christ that strengthens them. Àwọn brothers náà gbóná, ẹ ọ̀nà níwọ̀n, that's it.
Oh, Amos, really? This is you. So bó ṣe sọ fún mi náà ni mo ṣe bẹ́ẹ̀. Ó fún mi lóyún ní north. Ó wá sí west. Ẹ́ no, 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 no. Ó tún wá dúró lórí yẹn. Ó tún wá fún àwọn àbúrò mi lóyún. Ẹ́ bóyá ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Hey. Sincerely, I'm highly disappointed in you. Nǹkan tó tún wá ṣe, daddy, nǹkan tó ṣe tí màá fi dàbí irú nsìn. Ó tún wá lọ fún mumsy mi lóyún. Ìwọ Amos. Mumsy, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Eh? Wonderful. Ó sọ oyún di tract. Ó wá ń pín, ó ń pín káàkiri. Pẹ̀lẹ́, gospel according to St. John àbí St. Amos, irọ́ ni o.
Ìwọ ọmọ Amos, mo dẹ̀ sọ fún ẹjọ́ kìíní àná pé kìíní ìyá lẹ́yìn tó ti rí báyìí, ojú gan tì mí, mi lè wojú àwọn abiyamọ.
Eh? Amos, tell me it is not true. Do you know about this mama's tragedy? Ah! Ìyàwó tí wọ́n menopause, ó tún play wọn padà, ó di menoplay.
Ẹ wo yín o tiẹ̀ máa tà sórí lónìí, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Wo wàá jorí burúkú ya.
Ṣó tẹ̀rí tó ṣe wà yìí, ayé ẹ̀ máa ṣá mánámáná lónìí ni. Wàá sóko ayé lónìí tí n bá gba ìmú dúró síbẹ̀. Wàá rọ́ bí péré.
Ẹ má pọkọ wa o.
Ó màmá tún ní kó má pọkọ wọn. Ó fún one nation lóyún in this economic crisis and pandemonium.
Olùgbàlà gbà wá o.
Ọlọ́run orí òkè máa ṣàánú mi.
Olùgbàlà.
Kí ni?
Gbà wá.
Kí ni? Ẹrù kùn wá síbi ìtẹ́ àánú àbí kan ń dààmú yín ni? Ojú tí mo dì í kí n tó la ojú yìí, ikùn tẹ́ ẹrù wá síwájú olùgbàlà yẹn, ẹ bá tún gbé ikùn yẹn, ẹ gbé jáde kí n tó lajú. Ẹ dídí, àbí kan ń dààmú yín ni? Ẹ dídí kúrò mi. Leave this place. Ah, olùgbàlà gbà wá pẹ̀lú ikùn. Kí ló dé?
Olùgbàlà, ẹ̀dẹ̀ gbà wá.
Olùgbàlà ni kò gbà yín, wọ́n ń gbẹ́kùn mọ́ wájú ìtẹ́ àánú. Irú rubbish wo nìyẹn? Nonsense. Jọjàre, táwọn oní wedding yín Saturday yẹn, ṣé èmi náà sì ní father of the day ni ó sì àní màá fi so yín pọ̀. Ọ̀rọ̀ ìṣáájú, ọ̀rọ̀ Olúwa sì tọ́ sí àwa. Kò sọ̀rọ̀ o. Ṣé bó ti ní pọ́n perform àti rí evidence of performance. Ó tí a ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ó ní iṣẹ́ ọwọ́ òun fọ̀hún síbẹ̀, àwọn iṣẹ́ ọwọ́ ẹ̀jẹ̀ jáde lóòótọ́. Ah! Àwọn brothers ìjọ wa yìí náà, wọ́n dẹ́rùn o. Ẹ hàn ọ̀nà làwọn brothers mi wọ́n lọ ń ṣàánú. Ó pàkàṣọ.